Wọ́n ti mú Mufu o, ọmọ bíbí inú ẹ̀ ló ń lu bẹ̀m̀bẹ́ ẹ̀ títí tí ó fi ṣe é léṣe làkúrẹ́. Bóyá ẹ̀fún ni ká pe ọ̀rọ̀ ọkùnrin ẹni ọdún 35 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muftau ní tàbí èdì, kò sẹ́ni tí ó lè sọ, nítorí ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo ọ̀pọ̀ èèyàn pé báwo ni bàbá kan yóò ṣe ki ọmọdébìnrin eléyìí tó bí nínú ara rẹ̀ mọ́lẹ̀, tó sì fipá ṣe kinní fún un títí tí abẹ́ ọmọ náà fi fàya pẹ́rẹpẹ̀rẹ. Ìṣẹ̀lẹ̀ yìí tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló wáyé ní ilé tí ọkùnrin tí wọ́n ló ń ta àgúnmu jẹ̀dí ọ̀hún ń gbé pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ní ojúlé 40 Ẹgbẹ́ Road, Ayédùn, èyí tí ó wà lágbègbè Adégbọlá nílùú Àkúrẹ́ lọ́sàn-án lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2024 tí a wà nínú rẹ̀ yìí. Aláròye gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé láti ọjọ́rùú Wednesday tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ó tó bí ọjọ́ 4 sígbà náà káwọn èèyàn tí wọ́n jọ ń gbélé tóó gbọ́ nípa rẹ̀. Àwọn tó rí ọmọbìnrin ẹni ọdún 8 péré tá a fi orúkọ bò láṣìírí ọ̀hún ṣàlàyé fún akọ̀ròyìn wa pé ṣàlàṣàlà ni ẹ̀jẹ̀ ń já jáde láti ojú ara ọmọ náà lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tán. Níbi tí ọ̀rọ̀ náà burú dé, pampers la gbọ́ pé wọ́n ń dè fún ọmọ náà nítorí ẹ̀jẹ̀ tó ń ya jáde ní àti abẹ́ rẹ̀ kò kéré. Wọ́n ti wáá fa bàbá ọ̀hún lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.